ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون. أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين. Adúpẹ́ fún Ọlọ́run, atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Annabi tó já sí pé ní Ọlọ́run ọba rán wá sáyé láti wá jíṣẹ́ fún gbogbo àwa ẹ̀dá ènìyàn. Wa ma arsalnaka illa rahmatan lil alamin. Gbogbo ayé yányán ni Ọlọ́run ọba lóhùn rán Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam sí. Nínú iṣẹ́ tí Annabi wa jẹ́ fún wa láyé, ọ̀kan nínú ẹ̀ náà ni àsìkò rẹ̀ tó ń súnmọ́ yìí, iṣẹ́ pé ẹ̀yin tẹ́ ẹ bá gbà fọ́lọ́run, tẹ́ ẹ sì gbà fún Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹ gbọ́dọ̀ gba àwẹ̀ oṣù Ramadan. Ẹ gbọ́dọ̀ gba àwẹ̀ oṣù Ramadan. Oṣù náà ni ó ń súnmọ́ wa, làwa náà ń súnmọ́ yìí. Ọlọ́run jẹ́ kí ó dé bá ní láyọ̀, kó sì bá ní dáadáa, ká sì rí ṣe, ká sì rí gbà, kọ́lọ́run ó sì gbà ní ọwọ́ wa. A ṣàdúrà fún gbogbo àwọn àfáà, tí gbogbo àwọn bàbá, tí gbogbo àwọn imam, tí gbogbo àwọn mufassirun, àwọn akọ́mọ́nkéwú, àwọn aṣáájú ẹ̀sìn tí wọ́n ti wọlé lọ sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run bá ní gbàbọ́ gbogbo wọn o, ṣekú ń sinmi fún wọn, bá ní ṣe sàárè wọn lábàtì àlìjánná. Gbogbo àwọn àfáà wa dáadáa tí wọ́n wá ṣẹ́kù fún wa lónìí, Ọlọ́run jẹ́ kí wọ́n máa bẹ dáadáa. Ọlọ́run má fàbúrú ṣe wọ́n o, Ọlọ́run má fàbúrú ṣe àwa náà. Jẹ́ kí ìdùnnú àti ayọ̀ nínú ìgbésí ayé ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run jẹ́ kí ó máa lékún sí i. Bákan náà, a ṣe àdúrà fún ojúlé iṣẹ́ Sunna TV Yorùbá tí ń kọ́ àwọn ọmọ lẹ́sìn. Bí wọ́n ti ń kọ́ ọmọdé bẹ́ẹ̀ ni wọ́n ń kọ́ àgbàlagbà. A bẹ̀rẹ̀ wa nítorí tọ́lọ́hun, ẹ jẹ́ á máa wo Sunna TV Yorùbá yìí dáadáa, nítorí àwọn ẹ̀kọ́ oríṣiríṣi oníranran ní bẹ́ńbẹ́ léyìí tó sì fẹsẹ̀ múlẹ̀ nínú ẹ̀sìn Islam. Gbogbo àwọn àfáà wa tí wọ́n ń ṣàdarí ètò náà, àwọn Dr. Abdulrahim Shitu Thani, ọlọ́mọ fàbúrú ṣe wọn, mọ́ dààmú wọn, mọ́ yẹ̀yẹ́ wọn, mọ́ làálàṣe wọn. Ọlọ́run, gbogbo àwọn ọmọ bàbá wa Sẹ́fùdíìnì Àríkọ́ṣe tí wọ́n sì ń ná ọ̀pọ̀lọpọ̀ owó sáàyè yìí fún ìtẹ̀síwájú ibi iṣẹ́ náà, Ọlọ́run ọba dákun mọ́ dasáàrò mọ́ wọn lọ́wọ́. Gbogbo àwọn tó wá ń ṣiṣẹ́ lójúlé iṣẹ́ náà, lọ́kùnrin wọn lóbìnrin wọn, tí wọ́n ń gbé ohùn sókè, tí wọ́n ń gbé sísàlẹ̀, tí wọ́n ń ká kámẹ́rà, tí wọ́n ń ya àwòrán, tí wọ́n ń jù sí gbogbo afẹ́fẹ́ lágbàáyé, Ọlọ́run ọba o, má dá wọn dá bùkátà wọn, má dá wọn dẹ́rù wọn o. Ọlọ́run ọba o, èyí tó fúyẹ́ ń bẹ, tó wúwo ń bẹ nínú ìṣòro ẹnì kọ̀ọ̀kan wọn, Ọlọ́run bá ní bíyà, bá ní bíyà rẹ̀ fún wọn. Gbogbo ẹ̀yin tí ẹ wá wà nílé náà tẹ́ ń gbọ́ wa lóòrèkóòrè àti ní gbogbo ìgbà, tẹ́ ń nífẹ̀ẹ́ sọ̀rọ̀ Ọlọ́run lára wa, ẹ̀ nífẹ̀ẹ́ sálùkùránì lára wa, ẹ̀ nífẹ̀ẹ́ sọ̀rọ̀ ànábì lára wa, Ọlọ́run ò ní jẹ́ àṣìṣe lọ́dọ̀ yín o. Ọlọ́run ò ní jẹ́ yín náà ó ṣìṣe lọ́dọ̀ wa. Etí tẹ́ fi ń gbọ́ wa ò ní dí o, ojú tẹ́ fi ń gbọ́ wa ò ní fọ́ o. Ìṣọ́ Ọlọ́run àti ààbò rẹ̀ yóò mọ̀ bẹ lórí tiyín náà ní gbogbo àyíká yìí tí a bá ti wà. A kú palẹ̀mọ́ oṣù Ramadan, Ọlọ́run jẹ́ ó dé bá wa láyọ̀, yóò bá wa dáadáa, á sì rí ṣe pẹ̀lú ògo ti Ọlọ́run insha Allah. Àkọlé ọ̀rọ̀ ẹlẹ́kejì èyí tí àwọn àfáà ní kí n mú wá lórí ètò wáàsí, òun náà ni wípé oṣù Ramadan oṣù àánú ni. Oṣù Ramadan oṣù tá a fi ń ṣe dáadáa ni. Oṣù Ramadan oṣù tá a fi ń ṣe àtúnṣe ihun tí ọ̀dá ni. Oṣù Ramadan oṣù tá a fi ń ṣe ojú kòkòrò oore lọ sọ́dọ̀ Ọlọ́run ni. Wọ́n ní ká wá tú ọ̀rọ̀ yìí, ká tú àwọn nǹkan tí ń bẹ lábẹ́ rẹ̀. Alákọ̀ọ́kọ́, Jẹ́ ká fúnra wa ní àpèjúwe èyí tí ọ̀kan nínú àwọn àfáà wa àgbà tó fún wa nínú ẹ̀kọ́. Ó ní ká lọ́mọ yìí pé oṣù Ramadan iléèwé kan ni o. So inú vacancy la wà láti bí oṣù 11. Wọ́n fẹ́ ṣílẹ̀kùn iléèwé kan láàrin bí ọ̀sẹ̀ kan nísìn. Ṣé gbogbo wa la lọ? Ṣé gbogbo wa la lọ iléèwé náà? Ṣé gbogbo wa la lọ ilé ẹ̀kọ́ yìí? Ṣé gbogbo wa la fẹ́ lọ? Bẹ́ẹ̀ ni o. Wọ́n ní gbogbo wa la lọ. Èmi náà lọ o. Ìyá ńkọ́, ẹ̀yin náà ńkọ́, gbogbo àwọn ọmọ ńkọ́, ṣé gbogbo wọn ní ọ̀lọ́? Gbogbo wa la lọ. Ọ̀dà. Wọ́n lẹ́ni tí ó bá lọ ilé ẹ̀kọ́ yìí yóò ra sáàkì o. Yóò sì ní àwọn fúnitì rẹ̀. Yóò ní sáàkì, yóò sì ní fúnitì. Tá a bá wá déléwé tí wọ́n bá sílẹ̀kùn, wọ́n ní programu o. Kú 7 ń bẹ, kú 8 ń bẹ, kú 10 ń bẹ, kú 19 ń bẹ, kọ́dà kú 20 ń bẹ. Kọ́dà tó bá tún ṣe sáà díẹ̀, kú 22 heures minuit ó ń bẹ, kú 3 heures du matin ń bẹ. Iṣẹ́ gbogbo kálukú ti múra dé, kálukú ó gbéra dé o. Ilé ìwé fẹ́ bẹ̀rẹ̀ o, a fẹ́ lọ o, ilé ẹ̀kọ́ yìí fẹ́ bẹ̀rẹ̀, oṣù kan ni o. Programme scolaire wọ́n ń bẹ̀, ẹ̀ mú wa náà ni tí ò jù bẹ́ẹ̀ lọ. Ọ̀dà iléèwé kò sí uniform, wọ́n ní kò sí uniform fún gbogbo ẹni tí ó bá lọ. A san contribution, wọ́n ní ò sí contribution. Ah, Allahu Akbar. Kò sí contribution, wọ́n ní ò sí contribution. Ọ̀dà fúnitì wa yìí kí la fẹ́ dì síbẹ̀? Fúnitì kí la fẹ́ dì síbẹ̀? Ẹ kú palẹ̀mọ́ àwẹ̀, ẹ kú palẹ̀mọ́ àwẹ̀, ẹrù àwẹ̀ mi o, ẹrù àwẹ̀ mi o. Ariwo tó wà ń gbòòrò nù. Eyín tá à ń gbọ́ kiri ń gbòòrò nù. Eléyìí kọ́ ni fúnitì tá a fẹ́ dì pàdé àwẹ̀ o. Ẹrù àwẹ̀ mi, ẹ má gbàgbé mi o, ẹrù àwẹ̀ mi zero, zero plus zero equals zero. Ìbẹ̀rù Ọlọ́run àti ìtọrọ àforíjì òun ni fúnitì àkọ́kọ́ tó fẹ́ wà nínú sáàkì tá a fẹ́ gbé lọ pàdé àwẹ̀. Ìbẹ̀rù Ọlọ́run àti ìtọrọ àforíjì lórí gbogbo ẹ̀ṣẹ̀ tó ti kọjá lọ. Òun ni fúnitì scolaire tí kálukú gbọdọ̀ fà sínú sáàkì ẹ̀ báyìí fi lọ pàdé àwẹ̀. Àti alukuran ọ̀tá. Tá a bá ti wá pàdé ẹ̀, sáàrì jíjẹ òun lágogo tí àwọn kíláàsì. Tó bá ti wọ kíláàsì ńbẹ̀, ó parí o. Kó o tó jáde, ó dago 7 tó ṣìnà. Wọ́n ń ṣe désordre ńbẹ̀, wọ́n ń ṣe pàgáyì ńbẹ̀. Ọmọ wa kọ́ lè san o, torí interrogation ń bẹ, devoir náà ń bẹ nínú iléèwé yìí tí iléèwé bá ti bẹ̀rẹ̀. Wọ́n ṣe interro ń bẹ, wọ́n sì ṣe devoir. Tí wọ́n bá wá lọ ń fi gbogbo àwẹ̀ fi sùn, sọmọ yìí pé ńgbà táwọn mọ̀lẹ́kà bá dé láti fẹ́ kó fẹ́ interrogation, ẹnu oorun ló wà. Tí wọ́n bá kó fẹ́ devoir, ẹnu oorun ló wà. Láwẹ̀ bá fi parí, wọn ò rí nǹkan kan gbà lọ́wọ́ rẹ̀, àdánwò dé. Nídìí eléyìí, àwa tá a jẹ́ mùsùlùmí, ẹja ní ìpalẹ̀mọ́ tó dáa fún oṣù tí ń bọ̀ wáyìí. Òun náà ni oṣù Ramadan. Oṣù tá a wá wí, oṣù tọrẹ àánú ni, oṣù sàárà ni. Ọ̀dà, ǹjẹ́ àwa ń ṣe sàárà tóṣù náà bá dé? Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àfáà mi kan lánàá, al-Imam al-Sheikh Suleiman Badamasi, Imam orí akari, kọ́lọ́mbà ní ṣe dáadáa fún wa. Níjọ́ òkó kan lánàá ni wọ́n ti ń sọ wípé àwọn Lárúbáwá ń bá wà prógrámù báwo la ṣe gbàwẹ̀ tí ó dáa, táwọn ó fi gba ẹ̀san àti rálì Jánnà wọ̀. Nítorí gbogbo iṣẹ́ tá a fẹ́ ṣe nínú àwẹ̀, iṣẹ́ béèyàn ó ṣe kángun sálì Jánnà ní gbogbo wa ń ṣe. Àwọn kan wá gbọ́ yé jù wá lọ, wọ́n tún wá ń ṣe dáadáa jù wá lọ. Wọ́n á tún wá fi ìlú tí wọ́n lẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n yanjú tìlú tí wọ́n débi tó dáa, wọ́n á tún wá sáré wọ́dọ̀ tiwa náà pé ẹ jẹ́ á lọ ṣe ojú kòkòrò àlìjẹ́nà lọ́dọ̀ àwọn ọ̀ràn dúdú tí ń bẹ ní Áfíríkà yìí. Àwọn náà tún wá prógrámù báwo la ṣe máa ṣe oúnjẹ fáwọn èèyàn ní mọ́ṣáláṣí àdúgbò, bí wọ́n ṣe máa pín sáàkì ìrẹsì, bí wọ́n ṣe máa pín sáàkì epo, bí wọ́n ṣe máa pín sáàkì ṣúgà, bí wọ́n ṣe máa pín sáàkì mílíkì àti gbogbo ohun tọ́kàn lẹ́yìn rẹ̀ láti ìlú òkè lọ́hùn wá sílùú tiwa bí wọ́n á tún wá ṣe dáadáa yìí sílùú wa. Oṣù Ramadan, oṣù tá a gbọ́dọ̀ fi ṣe sàárà ló jẹ́. Alákọ̀ọ́kọ́, gbogbo wa náà láti mọ̀ yí pé àwẹ̀ Ramadan iṣẹ́ tí ò rọrùn fẹ́ni tí ò bá ní lọ́wọ́ ni.
Nítorí ẹni tí ò ti rí jẹ tẹ́lẹ̀, àwẹ̀ ti wà ńlẹ̀ already, tí problem ti wà ńlẹ̀ tó ti ń báyìí, àwẹ̀ tí wọ́n á dé tó nídìí kó jẹun, kò rí sárì, kò rí sínú, àwẹ̀ tí wọ́n á dé bá. Ṣé o rí i pé àwẹ̀ bá àwẹ̀ ńlẹ̀ nu? Táwẹ̀ bá wá báwẹ̀ ńlẹ̀, àwẹ̀ ó wá ga sí dáadáa, ìṣòro yẹn ó wá lágbára, ìṣòro yẹn ó wá pọ̀. Lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam ló fi jẹ́ ó yé wa o nínú hadithi tó fẹsẹ̀ múlẹ̀ dáadáa wípé gbogbo ẹnikẹ́ni tá a bá rí tó bá gbàwẹ̀, tásìkò ṣínú wá tó, tó tún fún aláwẹ̀ lóúnjẹ tó fi ṣínu, wọ́n á kọ ládàá àwẹ̀ méjì fúnra ẹni bẹ́ẹ̀. Yóò kọ́kọ́ gba ládàá tiẹ̀ ọ̀rẹ́dì pọ́ gbàwẹ̀ tílẹ̀ fi ṣú tọ́gbà dáadáa. Sàárà tó tún wá ṣe tọ́mọ làkejì náà fi jẹun tó fi ṣínu láti rí ọwọ́ tiẹ̀, wọ́n tún wá kọ ládàá fún bẹ̀ náà wípé ó tuntun gba àwẹ̀ míì. So a jẹ́ sí pé gbogbo ẹni fẹ́ gba ẹ̀san àwẹ̀ méjì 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 lójoojúmọ́ nínú àwẹ̀ táwọn ò fi tán, irú ẹni bẹ́ẹ̀ àyàfi kó ṣe kí ni o, kó pọ̀ ní sàárà àti ìmọ̀ túnu fáwọn ènìyàn nínú oṣù náà, a sì lágbára láti ṣe bẹ́ẹ̀. Owó bẹ́ẹ̀ ń bẹ lọ́wọ́ wa, àrísìkí bẹ́ẹ̀ ń bẹ lọ́wọ́ wa, kí ló wá dé táwa náà á ṣètò? Àwọn bàbá wa Dr. Abdulrahim, kọ́lọ̀ ń bá lè ṣe dáadáa fún wọn, nígbà tí àwọn ìmáàmù gbọ́dọ̀ máa sí tí wọ́n sọ ọ̀rọ̀ yìí lánàá, àwọn dọ́kítọ́rù wa fi kún wípé àwọn Lárúbáwá lọ́dọ̀ tiwọn lọ́hùn, wọ́n gbà fáwọn àfa wọn, àwọn àfa wọn gbà fún wọn. Báfa bá ti sọ̀rọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, bá ṣáájú ẹ̀sìn bá ti sọ̀rọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ìntọ́lọ́hún wíìrè bá ti ṣeré bá ti ṣeré, kó tó dìde ń bẹ̀ làwọn èèyàn ó ti máa dá síṣẹ́ Ọlọ́run. Àmọ́ lọ́dọ̀ tí wá ń bì, báfa bá sọ̀rọ̀, Ọlọ́run ní àṣẹ báyìí, Ọlọ́run ní àṣẹ báyìí, fóṣù kan òní òní ẹnìkan tí ó dá sí. Ìṣẹ̀mí tá ń lò ládùúgbò wa, ìkà ti pọ̀, ìbínú erí ti pọ̀. Ẹni tó ní lọ́wọ́ ń bẹ̀rù kọ́ má tán lọ́wọ́ òun. Ta ló lówó, ta ló lówó, ibo la kó lọ, ta ni wọ́n sí pẹ̀lú gbogbo ohun tó ní nínú ọlá? Òwá ìjẹ́kówó èèmọ̀mọ̀ dẹ́rùbà ọ́. Bó o bá dẹ́rùbà ọ́ láyé, yóò di ejò mọ́ ọ lọ́wọ́ tó bá di gbangba Ọlọ́run tí ò síbi tó lúwa rẹ̀ ọ́ sàgbà. Ẹja ná ń bẹ́ẹ̀ ká fi dun àwọn èèyàn nínú oṣù Ramadan. Ẹ wo bí ìlú ti rí, pàtàkì jùlọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá wa tí máa ń dá síṣẹ́ Ọlọ́run, dá síṣẹ́ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ní ń ta ọjà tó rú òfin tíjọba ti kó ẹrù ẹ̀ lọ, tóun náà ò tí ì mọbi tí ó bá wọnú Ramadan tí ń bọ̀ wáyìí, dèpòdépò tá a fi ríran lọ́wọ́ láti ọ̀dọ̀ rẹ̀. Ọlọ́run ọba aláàánú tó ní àánú kó ṣàlékún àánú àtòrí fẹ́nì kọ̀ọ̀kan wa. Oṣù Ramadan, oṣù ìtọrẹ àánú ni, oṣù tá a máa pọ̀ ní sàárà ni, téèyàn pọ̀ ní sàárà níṣinú, tó pọ̀ ní sàárà ní sárì, tó pọ̀ ní sàárà nílé lóko. Ìyẹn ló jẹ́ a sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí wípé ọ̀pọ̀lọpọ̀ gúrùpù tẹ́ ẹ dánlẹ̀ tẹ́ ẹ fi ń ṣiṣẹ́ Ọlọ́run, ẹ wá àwọn èèyàn láwọn olóòótọ́, láwọn èèyàn dáadáa. Bẹ́ẹ̀ ti ń dáwó tẹ́ ẹ fi jọ ń raṣọ tẹ́ ẹ fi ń ṣòkú, tẹ́ ẹ ń dáwó tẹ́ ẹ fi jọ ń raṣọ tẹ́ ẹ fi ń ṣe súná tẹ́ ẹ fi ń ṣèyàwó, ẹ dáwó bẹ́ẹ̀ náà kẹ́ fi ṣiṣẹ́ Ọlọ́run nínú Ramadan, kẹ́ fi ṣe sàárà sáwọn mọ́sálásí. Kọ́ má jẹ́ tayé nìkan láàmú sáré ẹ̀, owó bí òkú chàn, owó bí ìyàwó chàn, owó bí súná chàn, ká dáwó tá a fi ná tọlọ́hun náà nínú oṣù Ramadan tí ń bọ̀ yìí. Bápò ráìsì ẹyọ kan lọ́ba lè rà, ìwọ náà rà kó dì í dín ní 5 kilo 5 kilo kó o pín fáwọn èèyàn. Ẹni bá ra sáàkì 50 kilo tí ò ju bíi 15 000, 20 000, 25 000 lọ, tó bá dì í sí 5 kilo 5 kilo, èèyàn 10 ni ó gbóúnjẹ lọ fún báwọn. Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. Ẹni tó wá lágbára 100 kan kọ́, ẹ wo iye èèyàn tí ó fún lóúnjẹ. Ẹni lágbára 200, ẹ wo iye èèyàn tí ó fún lóúnjẹ. Má retí kí wọ́n béèrè lọ́wọ́ ẹ kó o tó ṣe é. Oṣù Ramadan, Oṣù téèyàn máa ń náwó, owó níná láti fi ṣètò Ọlọ́run, ó bẹ̀rẹ̀ lórí ara rẹ̀. Kíyèsí àlàáfíà rẹ nínú oṣù náà, kó tọ́jú àlàáfíà ara rẹ kóṣù tó bẹ̀rẹ̀. Tóṣù bá sì bẹ̀rẹ̀, tún ṣọ́ àlàáfíà rẹ nínú oṣù náà. Máa wá rotọ́ máa là kejì má tiẹ̀, máa rotọ́ àwọn mùsùlùmí tí ò ní má tiẹ̀. Tó bá da gbogbo òṣínú tí wọ́n ṣe ọkà, tí wọ́n ṣe ìrẹsì, makaroni ń bẹ ńlẹ̀, sàláàdì ń bẹ ńlẹ̀, àtàsí wà ń bẹ, dòdò wà ń bẹ, iṣu dídín wà ń bẹ, ẹran dídín wà ń bẹ, ẹja dídín wà ń bẹ, làpẹ́ yíyan wà ń bẹ. Ìwọ nìkan nídìí gbogbo ẹ̀, ọ̀pára rẹ káwé ò tó tán. Ráìsì tẹ́ ẹ jẹ lánàá, àwọn ọmọ ọ̀jẹ́ tán, wọ́n ti gbé dànù níjọ́ kejì. Àwọn mùsùlùmí sì ń bẹ ládùúgbò rẹ̀, àwọn mẹ̀kúnnù ń bẹ níbi tó ń gbé, wọn ò rí jẹ, wọn ò rí mu. Má retí kí wọ́n wá tọrọ lọ́dọ̀ rẹ̀. Ìwọ ni kó sáré, ó ti ṣe ẹbùn fún ẹbùn sọ́tún, ẹbùn sósì, jẹ́ káwọn èèyàn jẹ nínú tọ́lọ́wọ́n bá fún ọ, kó o máa wá wo ọ̀pọ̀lọpọ̀ tọ́lọ́wọ́n ṣe fún ọ náà ńgbà táwọn ẹ̀ bá kò ńlẹ̀. Ǹjẹ́ mùsùlùmí, ẹ má jẹ́ àrètí kí ẹni tí ò ní ó béèrè lọ́wọ́ wa táwọn ẹ̀ bá dé. Ká ná púpọ̀ nínú tọ́lọ́hun fún wa nínú oṣù náà. Gbogbo ẹni bá ná ọ̀pọ̀lọpọ̀ nínú tọ́lọ́hun fún nínú oṣù náà, àdìpẹ̀lẹ̀ ẹ̀san àdáhàfà mudha'afa nínú oore lọ́lọ́wọ́n padà san fóun náà látàyé ń bì ní ó ti máa rá mi ẹ̀ kó tó wá dal kìyàmà tí ó lọ wọ àlìjánà níwájú Ọlọ́run. Eléyìí já sí pé oṣù Ramadan oṣù tọrẹ àánú ni o. Bó ṣe já sí pé Ọlọ́run ọba pàápàá ó fi oṣù náà fi ṣe faveur, ó fi ṣe àánú fún àwa ẹrú rẹ̀ lórí ilẹ̀ ni, pàtàkì jùlọ àwa tá a jẹ́jọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tó já sí pé ìsìn lọ́hùn ẹyọ kan ṣo nínú oṣù náà, tó bá bá tọ́lọ́hun pàdé, téèyàn bá ṣe dáadáa, yọ tẹ̀wọ̀n níwájú Ọlọ́run, ìkòṣùwọ̀n rẹ̀ ni wọ́n sì kó sí. Gbogbo ohun tó dáa tó dáa tó dáa nínú ayé táwa Ọlọ́run fi ń ṣe àánú, inú oṣù náà la kó sí. Níbẹ̀ ni Lailatul Qadri ń bẹ, tó jẹ́ òru tá a ti ń fọ́n oore, tá a ti ń tú oore ká, tá a ti ṣílẹ̀kùn gbogbo àánú. Ọlọ́run ọba ọba lékè ọlá ó sọ fún, ó jẹ́ ká nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam kó ṣe àlàyé fún wa pé nínú oṣù yìí a ti di ṣètọ́ọ̀nì ní ṣẹ́kẹ́ṣẹkẹ̀, kò ní agbára. Bẹ́ẹ̀ ni a ti ṣílẹ̀kùn àlìjẹ́nnà fún gbogbo àwọn ẹrú, kíkẹ́ máa dà lọ́tún, kíkẹ́ máa dà lọ́sì. Ọwọ́ afẹ́kọ́ lọ́wọ́n gbàwẹ̀ rẹ̀. Ramadan wá dé, ó tún bá yín nínú ìjà. Ó kí ìyá rẹ̀, ó kí bàbá rẹ̀, ìwọ àtorogún rẹ̀, ìwọ àtìyálé rẹ̀, inú ìjà lẹ́wà. Ẹ yọnu síra yín, ẹ fara yín mára. Gbogbo ìṣẹ̀mí báyìí, àwọn ẹ̀yin ọmọ mọ́ mẹ́hẹ̀, àwọn ẹ̀yin agbára rẹ̀ ọmọ mọ́ dínkù. Bàbá rẹ̀ inú ìjà lẹ́wà, ìyá rẹ̀ inú ìjà lẹ́wà, àwọn mùsùlùmí àdúgbò ẹ̀ ìríra yín sójú, àwọn tẹ́ ẹ jọ ń gbọ́jà láwọn ọmọ ìyá rẹ̀ nínú mùsùlùmí, nínú gbọ́nmi sí omi òtó, èébú tẹ́ ẹ ti jọ búra yín látọdún karùn-ún kọ̀tán lẹ̀. Allahu Akbar. Táwọn ẹ̀ bá wá dé tẹ́ ẹ bá ń gbàwẹ̀, báwo lẹ ṣe fẹ́ kọ́ lọ́wọ́n ṣàánú? Báwo ni wọ́n náà ṣe fẹ́ kọ́ ọ̀rá àánú gbà? Ọba tí ń ṣèwọ láàánú, tí ń ṣe àánú fún ọ, tí ń yáàfì rẹ, ìwọ ọ̀fẹ́ yáàfì ọmọlàkejì. Ó yẹ̀yẹ́ mi ni, ó bú mi ni, kò ṣàpọ́nlé mi ni, kò kà mí kún ni. Ẹ ọfẹ́ dénú sàárè tẹ́nìkan ò ní rántí pọ̀ wà ń bẹ̀ gan, dépò pé ẹnìkan wà ká ọkùn. Ọfẹ́ dénú sàárè tẹ́nìkan ò ní rántí pọ̀ jẹ́ nǹkan kan láyé. Kí ló wá dé tó padà sẹ́yìn rẹ, ọmọ ìyá mi? Nídìí eléyìí, oṣù Ramadan, oṣù tá a gbẹ́dọ̀ ná tá a bá ní fọlọ́ ni. Èèyàn náwó yọ̀ nára nínú ara téèyàn ná ní àlàáfíà. Gbogbo àfáà kó ṣiṣẹ́ Ọlọ́run gẹ́gẹ́ bó ṣe yẹ nínú oṣù náà pẹ̀lú ìkíyèsí àlàáfíà ara ẹ̀, kó kíyèsí àlàáfíà ara ẹ̀, kó má lo kó má lálàṣí àlàáfíà ara ẹ̀ tí ó fi wá sọ̀rọ̀ ẹ̀ donítànsíọ̀n àbí tí ó fi wá para ẹ̀ láàrin oṣù náà, kó má ṣàfọwọ́fà. Wala tulku bí aydikum ila tahluka. Ká ṣe dáadáa nínú oṣù yìí. Àwọn àfáà ní máa fẹ́ ṣe dáadáa jù nínú oṣù náà lódùn àbá agbára tí Ọlọ́run bá fún wọn.
Ṣùgbọ́n kíyèsí àláfíà ara rẹ dáadáa kó o tó dojú kọ. Bí wọ́n bá fún ọ ní wáàsí 10 àbí wáàsí 5, ọjà àfà ọgbà wáàsí 5 nínú àwẹ̀, ìwọ nìkan níjọ́ dìmọ́ọ̀ṣì ẹyọ kan, wáàsí 2 ń bẹ lájàṣẹ́, wáàsí 2 ń bẹ ní Kútọ́nù, ó jẹ́ wáàsí 4, ó sì fẹ́ lọ wáàsí mẹ́rẹ̀ẹ̀rin gẹ́gẹ́ bí àfà, ó para rẹ o, ó para rẹ, ó sì kú dànù. Ó gbọ́dọ̀ kíyèsí àlàáfíà. Ṣé wáàsí 4 ni wọ́n fún ọ? Arákùnrin lọ, màá wá ẹyọ kan ní Kútọ́nù, ń sì lọ ẹyọ kan lájàṣẹ́, méjì tó kù ẹ wá àwọn àfáà míì kẹ́ ẹ gbé fún. Ọlọ́run ó jẹ́ àmọ́ ṣọ̀pọ̀ ọdún láyé. Ìyìn tí ń jẹ́ wípé kọ́nẹ́túà túà mẹ́mù nìyẹn o. Ọ gbọ́dọ̀ mọ́ra rẹ dáadáa o. Àmọ́ wọn náà ní sòfẹ́ wáàsí mẹ́rin a gbọ́dọ̀ káàkiri ẹ̀. Àwọn olólùfẹ́ wa ni, àwọn ọ̀rẹ́ wa ni, wọ́n ti pè wá, àgbọ́dọ̀ mọ́ débẹ̀ lókì mọ́tò mọ́lẹ̀ lágo 8 gbúrúrú ó di Kútọ́nù. Ẹ ṣe wáàsí àkọ́kọ́, ẹ parí ẹ̀ lágo 12, ó tún kò ń bẹ́ẹ̀ aago 2, ẹ tún ṣe wáàsí kejì, ẹ parí ẹ̀ lágo 3. Àwọn tàjàṣẹ́ ti ń pè kọ́rọ́rọ́rọ́, àlọ́ àfa ẹ̀ tí bọ̀ ni, àwọn jẹ̀mọ́ ti fẹ́ máa lọ ni, ó tún kí mọ́tò mọ́lẹ̀ gbúrúrú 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 nínú aré gbẹ́rẹ́rẹ́rẹ́ fi lọ dájàṣẹ́. Wáàsí àkọ́kọ́ lọ wà láago 5 lù ni wọ́n tún ń pè ọ́, wọ́n ti fẹ́ parí ẹ̀, àwọn èèyàn ti ń lọlé, à ń bọ̀, á bá yín nísìn kó o tó mọ̀ lọ débẹ̀ láago 6:30. Ẹ dákun, tó o bá délé láago 7 gan, kí ló tún lè ṣe? Àwa tá a já fa, àwa ni sàárà wa pọ̀ jù nínú oṣù yìí níbi ìlò ara. Ẹ mẹ́jà lo ara náà nílòkulò. Ṣiṣẹ́ Ọlọ́run lóòótọ́, jíṣẹ́ Ọlọ́run lóòótọ́, lo gbogbo ohun tọ́lọ́run bá fún ẹ nínú oṣù náà ní mímọ̀, ṣùgbọ́n má lò nílòkulò. Èyí tó bá ti fẹ́ mú rọ́ọ̀ṣì wá, sọ pé kò sí rọ́ọ̀ṣì ń bẹ̀. Ìwọ nìkan kọ́ ló ń bẹ báyé ò bá rí ọmọ wọn pẹ́ lòmíràn, à ń rí ọ là ń pè ọ sì máa ṣọ́ra. Ẹlòmíràn mọ̀ pé wọ́n pè wá ní àlè mọ́ lọ, àwọn olólùfẹ́ wa ni, àwọn ọ̀rẹ́ wa ni, tí wọ́n rí ọ ni wọ́n pè ọ́. Bọ́ ọ bá gbọ́ pé o kú, àwọn àfáà tí wọ́n lo tí wọ́n ṣọdún tó lọ tí ò sí mọ́ lọ́dún yìí nísìnyí, wọ́n ti pa àfáà míì sáyé ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ayé ò dúró, ayé continue ni. Ìwọ ni kò kíyèsíra rẹ níbi lílò yìí. Nínú dáadáa tó ṣe lóṣù yìí, ọ̀kan náà ẹ̀rùn nínú dáadáa tó ṣe lóṣù yìí náà ni wípé bẹ́ni tó ní àlàáfíà bá ń lo àlàáfíà, kẹ́ni tó ní mímọ̀ máa lo mímọ̀ tiẹ̀ náà. Ẹlòmíà sì lo àlàáfíà tún lo mímọ̀. Bá àlàáfíà bá ń lo àlàáfíà, táwọn dàdánì bá ń tẹ́ní tí wọ́n ń gbálẹ̀, táwọn tí ń fọ bútà ń fọ bútà, táwọn tí ń fọlé àlọ́ àlá ń fọlé àlọ́ àlá, àwọn tí ń tún àyíká mọ́sálásí tí wọ́n ń tún ṣe, àlàáfíà wọn tí wọ́n fi lè ṣiṣẹ́ Ọlọ́run nínú oṣù náà ni wọ́n ń ṣe yẹn. Ìwọ tó o sì ní mímọ̀, ìwọ náà máa lo mímọ̀ tiẹ̀ náà lẹ́yìn tí ò ní kó palára bá ẹ̀. Àwa tọ́lọ́run sì kẹ́, tọ́lọ́run yọ̀ǹda owó fún, ìkẹ́ owó ń bẹ, káwa náà ká mọ̀ tilẹ̀kùn mọ́. Ẹ dákun, ẹ mẹ̀jà tilẹ̀kùn mọ́. Bílù ti rí lásìkò yìí náà, gbogbo wa náà la rí. Ẹ ṣe tilé, ẹ ṣe tàdúgbò, ẹ ṣe tẹbí. Ntẹ́ ẹ fẹ́ pín, gbé e látòrí ìyàwó ẹ, gbé e látòrí àwọn ọmọ ẹ. Bọ́bá wa kò ń bẹ̀, àwọn ọmọ ìyá rẹ̀, àwọn ọmọ bàbá rẹ̀, gbé e látòrí ń bẹ̀, àwọn tó súnmọ́ ọ nínú ẹbí, nínú fámìlì. Orí ti gbogbo àwọn eléyìí yanjú, nàyẹ́ ẹ̀ síta. Bọ́bá kárí ìlú tó wà, nàyẹ́ ẹ̀ sínú oko kejì, káwọn èèyàn máa jẹ láyọ̀, káwọn èèyàn máa mu láyọ̀, kí wọ́n máa ṣe àdúrà fún ọ. Ọ̀n ra gúngún ẹ̀mí fúnra rẹ̀ àti fáwọn ọmọ rẹ̀. Ó tún ra àlùbáríkà oore ọ̀la kalẹ̀, oore tí ò ní tán mọ́ láéláé, òun lọ́n rà kalẹ̀ yìí. Ṣùgbọ́n àwọn olówó tiwa ò fẹ́ náwó, wọn ò fẹ́ náwó ẹ̀sìn. Pàtàkì jùlọ àwa tá a jẹ́ Yorùbá àtàwa tá a jẹ́ káàárọ̀ ẹ̀jíire, àìfẹ́ náwó ẹ̀sìn, àìfẹ́ náwó Ọlọ́run. Owó fáàrí, owó kárí mi, owó òde ìyàwó, owó òde ìyàwó, wọ́n ń kì mí lójú agbo. Ibi tó wò wọ́n lè ná mílíọ̀nù kan síbẹ̀, àwọn ẹlẹ́dẹ̀ yẹ kó mílíọ̀nù náà jáde. Owó ojú agbo, àbówó ṣà, owó ẹbọ, òun ní fáàrí ẹlòmíì, ó lè ná yẹn látàárọ̀ tílẹ̀ ó fi ṣú. Tí ò bá wá rí ẹnìkan ń bẹ̀, kò ní kọbi ara sí, tó sì yẹ ká náwó ẹ̀sìn fọlọ́run. Owó ẹ̀sìn làwọn bàbá àkọ́kọ́ ná, làwọn ìyá àkọ́kọ́ ná, ni wọ́n fi kọ́ gbogbo mọ́ṣáláṣí débi tí wọ́n kọ́ dé.
Ni wọ́n fi gbé Ìsìláàmù débi tí wọ́n gbé dé. Ẹ lọ wo gbogbo ọ̀pọ̀lọpọ̀ ìlú tí ń bẹ nílẹ̀ káàárọ̀ ẹ̀jíire, ẹ rí i pé gbogbo mọ́ṣáláṣí tí ń bẹ ń bẹ, asóró rẹ̀ kò sí ilé kan tí ń ga bá asóró mọ́ṣáláṣí náà nínú ìlú náà. Àwọn bàbá àjọ yẹn, tàì ní wọn, tàìrí jẹ, tàìrí mu wọn, wọ́n ná ìbá tí wọ́n ní sára iṣẹ́ Ọlọ́run, wọ́n sì fi gbé iṣẹ́ Ọlọ́run ga pẹ̀lú àníyàn pé a ilé Ọlọ́run tiwa yìí tí í ṣe mọ́ṣáláṣí ó gbọ́dọ̀ ga ju gbogbo ilé tí ń bẹ nínú ìlú yìí lọ. Bẹ́ẹ̀ nìkan bá kọ́lé kan tó bá ga ju mọ́ṣáláṣí ìlú yìí lọ, lọ́ọ́ gbà wípé lẹ́yìn gbẹ̀yìn ẹ̀yìn gbẹ̀yìn ló dé ló ṣẹ̀ṣẹ̀ wá kọ́lé yẹn, kì í ṣojú ọjọ́ táwọn bàbá náà ń bẹ láyé. Ṣó tún wà bẹ́ẹ̀ lónìí? Àwọn olóò ti náwó sẹ́sìn lónìí. Àwọn ọmọ mùsùlùmí ò náwó sẹ́sìn mọ́, ṣùgbọ́n owó ń bẹ lọ́wọ́ wọn. Oṣù Rọmọdọ́ọ̀nù ló dojúkọ wáyé o, oṣù tá a fẹ́ náwó ni o. Gbogbo náwó náwó síṣẹ́ Ọlọ́run, owó ò ní tán lọ́wọ́ yín o. Ọlọ́run ó jẹ́ àtún rí tọdún yìí náà ká tún rí ṣe. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ẹ tẹ̀lé wa ká lọ níbi ọ̀rọ̀ Ọlọ́run àti ìmọ̀ náwó sínú ẹ̀sìn. Báwo ló ti yẹ ká wá náwó náà gbà? Báwo ló ti yẹ? Báwo là á ti náwó ẹ̀sìn yìí gbà táwọn ẹ̀ bá dé? Ẹ já lọ ṣàlàyé ń bẹ̀ náà, torí pé àwọn ẹlòmíì owó náà ń bẹ lọ́wọ́ wọn, wọ́n fẹ́ ná, ṣùgbọ́n wọn ò tún ná dáadáa. Kájúwe bó ti yẹ ká ná. Bá a bá ná dáadáa la fi gbẹ̀san lọ́dọ̀ Ọlọ́run. Àmọ́ tówó bá ń bẹ tá a bá ná dáadáa, Olúwa ò lè gbẹ̀san níwájú Ọlọ́run. Àtàwọn àtẹ̀yìn, Ọlọ́run ṣàlékún oore fẹ́ni kọ̀ọ̀kan wa, Ọlọ́run ṣàlékún àrísìkí wa. Ọlọ́run ọba dákun jẹ́ káwé náà dé bá wa láyọ̀, kárí ìfọ̀kànbalẹ̀ ká fi gbà á, kárí àánú ká fi gbà á, kárí àtìlẹ́yìn ká fi gbà á, kọ́lọ́run sì ṣàlékún àrísìkí rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa. Èmi ò lo àlàáfíà tèmi o, màá sì lo mímọ̀ mi o. Ìwọ náà, èyí tí Ọlọ́run ṣe fún ọ, èwo ló fẹ́ lò ń bẹ̀ táwọn ẹ̀ bá dé? Nídìí eléyìí, ó dọwọ́ mùsùlùmí kí mùsùlùmí ó yí padà. Ó dọwọ́ mùsùlùmí kí mùsùlùmí ó kọbi ara ṣiṣẹ́ Ọlọ́run. Ọba tó ní owó yóò ṣàlékún rẹ̀ fún gbogbo wa o. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Ẹ máa tẹ̀lé wa ká lọ.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Akí Ọlọ́run, ayin Ọlọ́run, adúpẹ́ fún Ọlọ́run, akíra wa kú palẹ̀mọ́ ilé ẹ̀kọ́ tuntun èyí tó fẹ́ bẹ̀rẹ̀. Gbogbo wa la lọ, èmi náà lọ, èmi náà wọlé kéwú, èmi náà wọlé kéwú Ramadan tí ń bọ̀ yìí, màá sì wọlé ìwé Ramadan tí ń bọ̀ yìí. Mo sì rò pé gbogbo yín náà láàjọ wọ̀ pẹ̀lú gbọ́lọ́ abẹ́yẹn ẹ̀ ní lọ ni gbogbo wa la lọ, insha Allah, gbogbo wa láàjọ wọlé ìwé yìí. Prepare sáàkiri, èmi ti ra fùrìntì tèmi, ìwọ ń kọ́, ṣé wọn náà ti ra fùrìntì? Mọ́mọ́ ẹ ra fùrìntì fún gbogbo àwọn ọmọ o. Mo ti sọ fún yín pé fùrìntì tá a fẹ́ gbé lọ pàdé Ramadan, fùrìntì ìbẹ̀rù Ọlọ́run ni o, kìí ṣe fùrìntì sáàkì o, kìí ṣe kàyé àti bíìkì o. Ìbẹ̀rù Ọlọ́run àti alukurani mi òun ni mo fẹ́ gbé sínú sáàkì mi báyìí. Níjọ́ tí Ramadan bá ti bẹ̀rẹ̀, àtẹní mi àti búlì mi àti tàpí mi, èmi náà ń lọ sáńsámù mi ni o. Mi ò sì ní ra tẹ́kù pẹ̀lú ògbó Ọlọ́run. Mi ò ní sá léèwé, mi ò ní kí àwẹ̀ mẹ́ta àbí mẹ́rin kí wọ́n sá mọ́sálásí, mi ò ní sá lágbára Ọlọ́run, mi ò ní sá. Màá lọ léèwé mi dáadáa, ń lọ lé kéwù mi dáadáa, ilé kéwù Ramadan ni mò ń sọ yẹn o. Màá lọ dáadáa táwẹ̀ ó sì fi parí insha Allah. Wọ́n ní ká náwó nínú Ramadan, ká tọrẹ àánú, gbogbo àwọn tẹ́bi ń pa láàrin ìlú, ká fún wọn jẹ, ká fún wọn mu. Gbogbo àwọn tí ń bẹ lóko, ká fún wọn jẹ, ká fún wọn mu, ká tì wọ́n lẹ́yìn. Bá a bá ṣe wá ń ná bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ lọ́lọ́wọ́n bàbá àlékè ọlá yóò mọ̀ tọ́jú kalẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan ti wà náà. Ṣùgbọ́n tá a bá wò lónìí, ọ̀pọ̀lọpọ̀ tí ń yọ owó jáde láti fẹ́ fi ṣiṣẹ́ Ọlọ́run nínú Ramadan, àwọn ẹlòmíì wọn á yọ owó jáde, ṣùgbọ́n wọn ò rí èèyàn rẹ̀ gbówó fún tí ó fi jíṣẹ́ bó ṣe yẹ. Òmíì náà wá látòkèrè, òmíì náà wá látọ̀nà jíjìn, tó jẹ́ sí pé sàárì tí wọ́n ó sè àbí ṣinú tí wọ́n ó sè tí wọ́n ó fi gbé lọ mọ́sálásí àdúgbò àbí lọ sí ìgbèríko pé oúnjẹ ìṣínú ni o, bóyá rẹ̀ sì tí ò jiná ni, pé olè yẹn ń ṣe jẹ́ tínú rẹ̀ ó dùn wá.
Bóyá tàṣí tí ò jiná ni, bóyá èyí tí tọ́já sí pé kò tẹ̀ ṣe jẹ ni, ẹni tó gbé wá gan ò lè jẹ, ká tó wá sọ àwọn èèyàn tí wọ́n gbé fún. Làwọn èèyàn wọn wá gbé dànù ni wọ́n mọ̀ gbé dànù ni wọ́n mọ̀ gbé dànù ni wọ́n mọ̀ gbé dànù. Ẹ̀wọ̀n kó ti dẹ̀ṣẹ̀ báwọn. Lásìkò táwọn èèyàn ò ṣe sàárà, tá a bá tún wá rẹ́ nìkan tó bá tún ṣe é, àà ẹ dákun, ẹ jẹ́ á gbìyànjú ká bójú tó dáadáa. Gbogbo àwa tá a bá kángun sí irú bẹ́ẹ̀, ká gbìyànjú ká bójú tó dáadáa. Kò wá séyìí tó dáa jù tó kí àwọn èèyàn jẹ díẹ̀ mbẹ́, kó sì jẹ́ sí pé èyí tí ó jẹ́ ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n fi máa ṣègbésí ayé Rọmọdánì, òun ni ọmọ bẹ́ńlẹ̀ wọn. Tá a bá ń fún yẹn ní tí ó jẹ ní ṣinu tí ò ní tí ó jẹ ní sàárì, sàárì ló ṣáájú ìṣinu. Ẹ má jẹ́ á gbàgbé, ẹ má jẹ́ á gbàgbé, sàárì ló ṣáájú ìṣinu o, sàárì ló ṣáájú ìṣinu. Lọ́fà ó rí i pé ọ̀pọ̀lọpọ̀ sàárà tí wọ́n máa ń pín nínú àwẹ̀, ẹni bá ń gbà báyìí, sàárì yẹn ló kọ́kọ́ ń wò ná, kò tí ì wo ìsinu yìí, torí pé wọ́n gbà yí pé ìsinu tí wọ́n ò bá fún ẹlòmíì ò fún. Ṣùgbọ́n àwa tá a jẹ́ mùsùlùmí, àfojúrénà ìṣiṣẹ́ Ọlọ́run nínú Ramadan, tá a sì mọ̀ wípé ebi ò dá a lára, ebi èsè nǹkan rẹ̀, Ọlọ́run má fi ebi pààyàn. Ẹni tí yóò sì sí lọ́wọ́ ẹ̀, aláìní, tálákà, kò rí jẹ́ ń sárì, tó bá di bí ọwọ́ aago 12 lọ́wọ́ orú wọn lẹ́nu iṣẹ́, kọ́gà rẹ̀ ó tún máa kígbe sí lérí lọ́wọ́ orú wọn míì, tọ́já sí pé ńgbà tí ìnira ẹ̀ bá débi tí ó dé, atú àwẹ̀lẹ̀, àwa oúnjẹ ajẹ. Ṣùgbọ́n gbogbo eléyìí ìgbésẹ̀ tí ò dáa ni o. Mùsùlùmí gbẹ́dọ̀ gba àwẹ̀ pẹ̀lú àníyàn tọ́lọ́hun. Ọba tí sì máa fi ni lọ́kàn balẹ̀ yóò fi gbogbo wa lọ́kàn balẹ̀, nítorí pé ọkàn ní ó balẹ̀ níṣẹ́ tí ẹlòmíì ń ṣe nínú àwẹ̀ ló tún fi dọ́bùlù ẹ̀. Gbogbo àwa tá a jọ̀gá, tá a láwọn ọmọọṣẹ́, báwẹ̀ bá ti bẹ̀rẹ̀, tá a bá láwọn ọmọọṣẹ́ tí wọ́n ń kọ́ṣẹ́, irú iṣẹ́ yòówù kó lè jẹ́, ẹja dín ọwọ́ rẹ̀ kù káwọn ọmọ yìí ó fi lè sin Ọlọ́run gẹ́gẹ́ bó ṣe yẹ. Ṣùgbọ́n tó o bá fẹ́ lò wọ́n bó o ti ń lò wọ́n tẹ́lẹ̀ káwẹ̀ ò tó dé, gbogbo wọn ni ó ba àwẹ̀ jẹ́ sí ẹ lọ́rùn, ìwọ ló sì jẹ ìyà rẹ̀ tó bá diwájú Ọlọ́run. Torí pé gbogbo màsán àti gbogbo agbẹ́gi, ìyẹn kápẹ́ńtà àti bíríkìlà àti gbogbo oníṣẹ́ oníṣẹ́, tó bá ní àwọn ọmọ òru pọ́npọ́n tí wọ́n ó ṣiṣẹ́ bí wọ́n ṣe ń ṣiṣẹ́ káwẹ̀ ó tó dé, lóòótọ́ a gbọ́dọ̀ fi àwẹ̀ fi ṣe ọ̀lẹ o, ṣùgbọ́n tóòrùn bá mú tí gbogbo ẹ̀ bá lé kankankankankankan, kọ́dà ẹni tí bá tu zèmí jẹ̀gan lásìkò àwẹ̀, ó yẹ kóun náà kíyèsí iṣẹ́ aago 12 sí aago 3. Tí ó bá síbẹ̀, àwẹ̀ rẹ̀ òun àtàwẹ̀ wọ́n wọ ìyá àjàkadì, tí wọ́n bá sì bẹ̀rẹ̀ ìjà nì, Ọlọ́run ló mẹ́ni tí ó parí rẹ̀ fún wọn. Èèyàn ló lè jẹ́ kí a ṣe dáadáa púpọ̀ nínú àwẹ̀. Nínú àwọn dáadáa tá a ṣe nínú àwẹ̀ ni pé ká ṣe dáadáa sáwọn èèyàn, ká sì ná ń tá a bá ní, ká dùn àwọn èèyàn nínú, ká bá wọn èèyàn ṣe pọ̀ níbi dáadáa, ká sì ṣe fúfúyẹ́ fáwọn èèyàn níbi ọjà títà àti níbi ọjà rírà. Gbogbo ẹ̀yin onídìvẹ́, Rọmọdọ́ọ̀nù tí ń bọ̀ báyìí kò tí ì di, ẹ ti gbé owó lé epo ẹ̀pà lítìrì kan tẹ́ńtà lápò kan títí di jẹrin ìjàrún, ó ti di 1250. Ẹ dákun, bó la ń lọ, bó la ń bọ̀? Bidon epo ẹ̀pà 25 litres tí ò ju 26 000 àbí nǹkan kan lọ, ẹ ti grimpe owó ẹ̀ ti lọ 29 000 nítorí Ramadan. Ẹ ti kówó lé macaroni nítorí Ramadan, ẹ ti kówó lé sandini nítorí Ramadan, ẹ ti gbé owó lé gbogbo nǹkan divẹ̀ táwọn èèyàn máa ń sábà rà tí wọ́n fi ń ṣe sàrà. Ṣé ẹ tún fúnlẹ̀ máwọn èèyàn ni? Ẹ fẹ́ káwọn èèyàn rà àbí ẹ fẹ́ kébi ọ̀pá àwọn èèyàn nínú Ramadan? Ah, Ọlọ́run ọmọ nífẹ̀ẹ́ bí pa ẹ̀yin náà. Ẹ dẹ owó kiri ìwálẹ̀ fá, ẹ dín owó rẹ̀ kù. Ẹ dákun, ẹ bá ní dín owó rẹ̀ kù, ẹ má sáré èrè àjẹjù. Ara Ramadan kọ́lẹ̀ ẹ ti jèrè oṣù 11, lóṣù 11 lẹ ti ń tajà. Ramadan yìí, ẹ dákun, nínú dáadáa tí wọn náà ó ṣe nínú Ramadan ni pé kó o dín owó ọjà rẹ̀ kù. Ebi tó bá gbé ń jèrè àpò kan àpò méjì, dín èrè ń sápò kan. Ibi tó gbé ń jèrè àpò kan, dín kù sógún pọ́ùn, káwọn mùsùlùmí ó tún fi kí wọn náà sọ fọlọ́run pé èmi náà fẹ́ lè dá síṣẹ́ Ọlọ́run Nígbà táwọn àfáà bá dé tí wọ́n fẹ́ ra sáàkì rẹsì, sáàkì rẹsì 50 la fẹ́ rà, ó ti tún wò ó wípé 21 000 ni o. Ńgbà tó gbọ́ 50, ó tún gbọ́n àpò kan sórí ẹ̀, ó ní ó di 22 000. Nígbà tó jẹ́ sí pé iṣẹ́ Ọlọ́run náà ni, wàláhì àwa náà fẹ́ fi ṣiṣẹ́ Ọlọ́run ni, nítorí ẹ̀ la fi tà á fún yín ní 22 000. Wọ́n náà sì mọ̀ yí pé ọ̀tá bẹ̀ káwẹ̀ tó dé. Àwa mùsùlùmí, ẹ̀yà ṣíjú àánú wora wa nínú oṣù náà. Bákan náà, gbogbo àwọn ẹni tó jẹ ọ́ lówó, tó jẹ ọ́ ní gbèsè, tí wọ́n dá oṣù yìí fún ọ, tí wọ́n dárin Ramadan fún ọ, tí wọ́n ṣe kínní, ìwọ náà tẹ́ díẹ̀díẹ̀. Bí jọ́nà bá pé, tẹ́ díẹ̀díẹ̀. A ní o má gba owó rẹ lọ́wọ́ rẹ̀, gba owó rẹ lọ́wọ́ rẹ̀, ṣùgbọ́n mú un ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ́ má jẹ́ káwọn ọlọ́pàá ó gbé e, má jẹ́ kọ́lọ́pàá ó gbé e dé àgọ́ rẹ̀ torí pé ó gbowó rẹ lọ́wọ́ rẹ̀. Ẹ́ má jẹ́ ọjà sípà gbogbo sínú lọ́lọ́pàá ọ̀rọ̀ kamú ni wọ́n gbé e pé bọ́ọ̀ bá ti sanwó yọ ọgbàwẹ̀ míì mọ́. Ìrẹ́ ọmọ ìyá mi, Ọlọ́run ló lówó. Bí wọ́n bá san fún wọn náà, ní tí wọn náà fi ṣe, Ọlọ́run lọ́mọdí rẹ o. Nídìí eléyìí, ẹ má jà ṣe bẹ́ẹ̀ jàmá, ẹ yá ṣe dáadáa, ká ṣe dáadáa nínú oṣù náà, ká ṣe dáadáa. Bákan náà, gbogbo ẹni tó mọ̀ yìí pé ó ní ìṣòro owó, ó ní pírọ́blẹ́mù, sẹ́líkàmù ń bá a fínra, àwọn pàdímẹ́ náà ń lé káàkiri, àwọn owó cooperative tó gbà káàkiri lọ́tún lọ́sì, wọ́n ń lálàṣe rẹ̀. Oṣù Ramadan ti ń bọ̀, àwọn ọmọ ìyá rẹ̀ ń bẹnu rẹ̀, àwọn ọmọ bàbá rẹ̀ ń bẹnu rẹ̀, àwọn ẹ̀gbọ́n rẹ̀ ń bẹnu rẹ̀, àwọn àbúrò rẹ̀ ń bẹnu rẹ̀. Èrò tó wá ń kára ìsì káàkiri, gbéṣẹ́ láti bẹ̀, bọ́ wàhálà yẹn kó lọ́rùn wọn pẹ̀lú oore tọ́lọ́run bá ṣe fún ọ, kó o tó ṣẹ̀ máa wá ká oúnjẹ káàkiri, torí pé làádá tó gbà lọ́hùn, èyí tó gbà níbí náà, ìlọ́po ìlọ́po irú ìtọ́ fẹ́ gbà lọ́hùn náà ni. Bọ́ bá gbóúnjẹ lọ fún tó sì níṣòro wàhálà ẹjọ́ tí ń bá káàkiri níbi owó tí ó san lọ́rùn rẹ̀, bọ́ bá gbóúnjẹ fún kò ní lè jẹ́. Nídìí eléyìí, ẹjá bá wọn dá sí, ká dá síṣẹ́ Ọlọ́run lára ẹnì kọ̀ọ̀kan wọn pẹ̀lú dáadáa. Bákan náà, ẹjá lọ gbébínú mi gbogbo nínú dáadáa tá a ṣe nínú Ramadan nìyẹn o. Gbogbo ìbínú erí, gbogbo ìbínú ra ẹni, àìgbà fúnra ẹni, àbúrò ọgbà fẹ́gbọ́n, ẹ̀gbọ́n náà gbà fábúrò rẹ̀, àwọn ọmọ bàbá kan náà gbà fúnra wọn, àwọn ọmọ ìyá kan náà gbà fúnra wọn, àwọn torogún tìyálé ọ̀fẹ́ ríra wọn sójú, alábàágbé ọ̀fẹ́ ríra wọn sójú, aládùúgbò wọn lékú ara wọn, wọ́n ń sàsíra wọn, wọn ò ṣàtúnṣe gbogbo ohun tó ti bàjẹ́. Ẹ dákun torí Ọlọ́run, nínú dáadáa tá a fi Ramadan ṣe, ó ń pọ́njẹ fáwọn èèyàn, inú rẹ̀ òróre, ó ń ṣe sàárà, inú rẹ̀ òróre, ó láwọn tí wọ́n súnmọ́ ọ, ó láwọn tí ò súnmọ́ ọ. Ẹni tí ó bá ṣe dáadáa sí ọ, sọ fún pé ò ṣe dáadáa sí mi, kó sì máa yanjú ara rẹ̀, kéyìn wọn sì kó ń bẹ́ẹ̀. Àmọ́ wọ́n tó jẹ́ mùsùlùmí dáadáa, tó jẹ́ olùbẹ̀rù Ọlọ́run, o gbọ́dọ̀ gbé ìbínú kúrò lórí ẹ̀mí, o gbọ́dọ̀ ṣàtúnṣe ara rẹ pẹ̀lú Ọlọ́run, ṣe àtúnṣe ara rẹ pẹ̀lú àwọn ọmọ ènìyàn. Ramadan, oṣù Ramadan tá a wí, oṣù ńlá ni o, oṣù ẹ̀kọ́ ni, oṣù tí máa kọ́ni ní sàárà ṣíṣe ni, akọ́ni ní sàárà ṣíṣe. Gbogbo olówó náà tẹ́bí bá bẹ̀rẹ̀ sí pa lọ́wọ́ aago 12, yóò máa wá wò pé àṣà àwọn ọmọ tí máa dùbúlẹ̀ lábẹ́ igi mbẹ̀ tí máa béèrè owó lọ́wọ́ wa pé ẹ dákun, àti orí nǹkan kan jẹ lónìí, àṣé nǹkan ń ṣe tó báwọn, àṣé nǹkan ń ṣe tó báwọn. Àhà, olówó tọ́lọ́hun bá sì fẹ́ lò, òun ni ó ríru rònú bẹ́ẹ̀ rò. Gbogbo ẹ̀yin tí ẹ wá jó lówó tó wó ranjú mọ́ yín, tó wó di ejò mọ́ yín lọ́wọ́, tó wó di kìnìún tẹ́ ẹ̀ lè mu tẹ́ ẹ̀ lè na, bẹ́ẹ̀ bá kú, wọn ò ní kó tẹ̀lé yín o, wọn ò ní kó tẹ̀lé yín. Wàláh, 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 wọn ò ní kó tẹ̀lé Olúwa rẹ̀. Ọ̀kọ́ mọ́sálásí, ọ̀wá kẹ̀ǹga, ọ̀ láwọn ọmọ tó, ọ̀ láwọn ọmọ ọlọ́mọ tó ń bọ́, ò níṣẹ́ Ọlọ́run kan tó ń fowó ṣe. Rọmọdọ́ọ̀nù tún dé, ò tún lè ṣe sàárà. Bàbá ṣe tán, yọ wá yọ 40 mílì kan, yọ wá kó fẹ́ nìkan, owó sàkánù tá ń bẹ̀ wọ́n sàkà 40 mílì yọ akí ọkù náwó, owó náà lọ yọ. Ṣùgbọ́n lọ́ọ́ béèrè àlàyé sàká lọ́wọ́ àwọn àfa, bóyá nú àwọn tó yẹ kí wọ́n yọ 20 mílíọ̀n lọ́wọ́ tó wá ń lọ yọ 40 mílì. Gbogbo eléyìí tá a bá ṣe bẹ́ẹ̀ kódà o. Mùsùlùmí òdodo ó gbọ́dọ̀ ná gbogbo ohun tó ní ní dáadáa nínú oṣù Ramadan. Yóò jẹ́ sí pé àwùjọ tá a wà, àwùjọ tó ti rò pọ̀ ni, Àwùjọ tó ti dàrú mára wọn ni, gbogbo nǹkan ti wọnú ara wọn. Ṣùgbọ́n bó ṣe wọnú ara wọn tó yìí, alihamudulilá, aláìní mara ẹ̀, ẹni tó sì ní náà mara ẹ̀. Ńgbà tá a wá mẹni tí ò ní tá a ṣe sàrà fún, tó wá já sí pé àwọn tọ́lọ́hun ti ṣe fún ìyá ọkọ mi ni, ìyá ọkọ rẹ tí ń gba bọ́ndì-bọ́ndì owó láti Amẹ́ríkà, láti London, òun lẹ tún wá ra àpò rẹ sí lẹ wá dẹrù lọlé fún. Àwọn àfa àwọn anakunláwò tọ́lọ́run ti ṣe gbogbo dáadáa fún, gbogbo nǹkan bẹ lọ́dọ̀ wọn, àwọn lẹ tún wá di ẹrù àwẹ̀, lẹ wá di ẹrù àwẹ̀ lọlé fún. Àpẹ ẹ mọ́ fáwọn àfa lẹ́rù àwẹ̀ o, ẹ fún wọn lẹ́rù àwẹ̀ o. Èyí tẹ́ ẹ bá rí wípé ó bùkátà rẹ̀, òun ni ẹ fún. Èyí tẹ́ ẹ bá sì rí i pé kò bùkátà rẹ̀, bẹ́ẹ̀ bá gbé lọ fún láti lọ fi ṣe èèyàn rẹ̀ lọ́dọ̀ rẹ̀, òun náà tó bá ti gbà á kó mọ̀ wípé òun nílé ó tún ṣẹ́kù, kóun náà ó tètè fi tọrọ fẹ́ lòmíì. Àmọ́ ìbọ̀rọ̀ wá kó o sílé títí títí yóò fi bàjẹ́, tẹ́bi sì ń pa mùsùlùmí, tẹ́bi ń panú àwọn jàmá, tẹ́bi ń panú ará àdúgbò, tá a wá fún wọn jẹ nínú oṣù náà, ìwọ sì ń jẹ èyí tó kù, ìyàwó rẹ̀ ń gbé dànù, àwọn ọmọ ń gbé dànù, bẹ́ẹ̀ tí ń da ìrẹsì dànù, lẹ́ ń da ọbẹ̀ náà dànù, ah, màkàrónì yìí ti kan o, ẹnìkan ò tún lè jẹ, lẹ́ ń gbé dànù. Ẹ ṣe ìbéèrè àwọn mùsùlùmí tí ò rí jẹ kẹ́ ẹ̀ fún wọn. Oṣù náà dé o, oṣù náà dé o. Báwo láti ṣe gbà tá a tọrọ àánú nínú oṣù náà? Bákan náà nínú oṣù yìí, àwọn ọmọdé wọ́n gbọ́dọ̀ ṣe àpọ́nlé àwọn àgbàlagbà gẹ́gẹ́ bí wọ́n ti ń ṣe bọ̀ wá sátẹ̀yìn tẹ́lẹ̀. Nínú oṣù náà tí wọ́n ṣe àbójútó wọn pẹ̀lú ìdúró tiwọn, pẹ̀lú ìtì wọ́n lẹ́yìn, ìkíyèsí wọn lásùbà fẹ́ni tó bá lágbára láti jẹ sàrì, tó bá lóògùn tí ó lò, ìkíyèsí wọn lágogo sínú fẹ́ni tó bá fẹ́ sínú àtẹni tó bá lóògùn tí ó lò, káwọn ọmọ ó kíyèsí bàbá wọn, káwọn ọmọ ó kíyèsí ìyá wọn, gbogbo àwọn ẹ̀gbọ́n, gbogbo àwọn àbúrò, gbogbo àwa tá a wà lẹ́nu iṣẹ́, ẹni tó bá mọ̀ pé kò sẹ́nìkan lẹ́gbẹ̀ẹ́ ìyá òun, kò sẹ́nìkan lẹ́gbẹ̀ẹ́ bàbá òun, kó tètè ronú sí i bí ó ṣe bí bàbá ó ṣe lẹ́nìkan lẹ́gbẹ̀ẹ́, bí màmá ó ṣe lẹ́nìkan tí ó wà nítòsí rẹ̀. Tí ó bá rí bẹ́ẹ̀, kò ní rẹ́ni ṣe sàrí fún o, kò ní rẹ́ni fún lóúnjẹ sàrí jẹ o, kò sì ní rẹ́nìkan fún lóúnjẹ sínú jẹ. Oúnjẹ yóò sì máa wà ń bẹ̀ tẹ́ mọ́ ra síbẹ̀ tí ó máa bàjẹ́, tẹ́ mọ́ wá padà gbé dànù. Gbogbo eléyìí kódà o. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wọ́n ní nínú tọrẹtọrẹ, nínú aláàánú aláàánú, nínú olùná gbogbo ohun tí ń bẹ lọ́wọ́ ẹ̀ lànàbì ń bẹ o. Tí Ramadan bá wá dé, ànábì a máa wá ná buhaya ní tí ń ná tẹ́lẹ̀. Ó jẹ́ sí pé ní hadisi jẹ́ ó yé wa wípé o kánà Rasulullah sallallahu alayhi wa sallam ajwad nas wa kánà ajwad ma yakunu fi Ramadan. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ẹ̀hún náà lẹni tí máa ń ná tí ń bẹ lọ́wọ́ rẹ̀ jù. Kọ́dà tí Ramadan bá wá dé, nínú ìyá tún wá peléke. Àwọn ìyẹn ti wá táwọn tọ́lọ̀ ń kẹ́, wọn ò ná nǹkan kan tẹ́lẹ̀ kí Ramadan tó dé. Nígbà tí Ramadan bá tún dé náà, wọ́n tún wá ya ahun sí ahun wọn tún wá, ó tún wá háì. La hawla wala quwwata illa billah. Ẹja ṣe dáadáa, ẹja náà ti ń bẹ lọ́wọ́ wa. Wọ́n náà mọ̀ pé ó ń bẹ lọ́wọ́ rẹ̀, wọ́n náà mọ̀ pé Ọlọ́run kẹ́ ọ, ó ṣe wá fún àwọn mùsùlùmí lẹ̀ tẹ́bi ń pa wọn nínú Ramadan. Wọn náà mọ̀ yí pé tó o bá yọ dí mílíọ̀n tó fi ṣe sàrà nínú Ramadan, kò hàn nínú tọ́lọ́wọ́n ọba ṣe fún ọ, ṣùgbọ́n ẹ̀rù ń bà ọ́ láti yọ jáde. Ṣètọ́ọ̀nì ní jẹ́ bẹ́ẹ̀, ṣètọ́ọ̀nì ní jẹ́ bẹ́ẹ̀. Rẹ ọmọ ìyá mi, yọ jáde kọ́ ọ náà. Mathalu alladhina yunfiquna amwalahum fi sabilillah. Ọlọ́run ní àpèjúwe àwọn tí ń ná owó wọn sójú ọ̀nà Ọlọ́run ọba, kamathali habbatin ambatat sab'a sanabil fi kulli sumbulatin miyatu habba wallahu yudha'ifu liman yasha wallahu wasi'un alim. Gbogbo olù náà tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ sójú ọ̀nà Ọlọ́run tí bá ná, ọ̀rọ̀ rẹ̀ dàbí ẹni tó lọ sóko pẹ̀lú àgbàdo ẹyọ kan tó wá gbé sábẹ́ ilẹ̀ tó bu yẹ̀pẹ̀ sí. Tójò bá rọ̀, tí àgbàdo ẹyọ kan yìí bá dìde, ẹ wo iye ẹ̀ka àgbàdo tá a wá ń yọ lára ẹ̀. Tá a bá wá yọ kíní kò, tá a wá ṣe sínú abọ́ báyìí, ẹ wo iye ọmọ àgbàdo tá à ń rí látara àgbàdo ẹyọ kan. Lọ́lọ́run ṣe ń sọ fún wa wípé o, ẹni bá ná àpò kan, ọgọgọ́rùn lòun ò fi san. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Káwá wo àwọn tí wà ní ọ̀nàwó kan má lónìí. Gbogbo ẹni tí ó bá wá ná tiẹ̀, alladhina yaknizuna dhahaba wal fidda wala yunfiqunaha fi sabilillah Fabashirhum bi'adhabin alim. Gbogbo àwọn tí wọ́n ń ṣe owó wọn kọ́ńbọ́ọ̀dù, tí wọ́n ń jòkó lórí ẹ̀, owó ìró ń bẹ, èrò ń bẹ kò níye, dọ́là ń bẹ kò níye, sẹ́fà ń bẹ kò níye, kọ́ńtì ń bẹ ní Faransa, ó ń bẹ lamẹ́ríkà, ó ń bẹ ní London, wọn ò mọ èyí tí ń bẹ ní Kútọ́nù bí gan láwọn kọ́ńtì lọ lóríṣiríṣiríṣiríṣi. Ẹ wá yọ owó ń bẹ kẹ́ ẹ náà nínú Ramadan, ẹ rí tọ́lọ́wọ́n ọba ń bẹ tẹ́ ṣe nínú Ramadan. Ẹ ṣiṣẹ́ títí títí títí, iṣẹ́ gan sọ ẹ̀yin gangan diṣẹ́ tòun ti bẹ́ẹ̀. Èyí tẹ́ ẹ kó jọ lẹ́nu iṣẹ́, èyí tẹ́ ẹ kó jọ ní rètírẹ́tì, èyí tẹ́ ẹ kó jọ lọ́nà tó dáa, èyí tẹ́ ẹ kó jọ lọ́nà tí ò dáa, ẹ rí nǹkan kan fi ṣe. Ó yẹ kó máa pa ìwọ náà lẹ́kún tó o bá fi ṣe tọ́lọ́hún, tó o sì ná nínú àwẹ̀, káwọn mẹ̀kúnnù wọn máa jí lóru kí wọ́n máa sọ fọlọ́run pé a ikú tí ó bá pa lágbájá èmi ń kọ́ pa, aburú tí ó bá ṣe lágbájá òun ni kó ṣe, níbi ìdùnnú tó o bá kì sínú ẹ̀mí rẹ̀ nínú oṣù Ramadan. Ẹ jẹ́ á ṣe dáadáa nínú Ramadan tí ń bọ̀ wáyìí, ká dojúkọ Ramadan pẹ̀lú ìṣe dáadáa, pẹ̀lú ìtọrẹ àánú. Gbogbo ẹ̀yin tí ẹ wà lájò lájò, tọ́lọ̀ ń dá sí yín lọ́wọ́, tọ́lọ̀ ń dá sí yín nú oore, tọ́lọ̀ ń dá sí iṣẹ́ yín, ẹ ṣiṣẹ́ táwọn ẹgbẹ́ yín o, àwọn ẹgbẹ́ yín ṣiṣẹ́ jù yín lọ o. Afa àlùbáríkà sí ti yín ju tàwọn ẹgbẹ́ yín lọ ni. Àlùbáríkà tá a wá fi sí ti yín ju ti yín lọ ni, sàárà ló fi dè mọ́lẹ̀, àánú ṣíṣe ló fi dè mọ́lẹ̀, ìná owó sójú ọ̀nà Ọlọ́run ló fi dè mọ́lẹ̀. Làwọn ẹgbẹ́ rẹ ó fi máa wá lé ọ ni wọn ò ní bá ọ, ni wọ́n máa wá wò pé a kí a tẹ̀ ní ìsàlẹ̀ ọ̀rọ̀ rẹ̀ náà gan-an, ibo ní agbé ń rówó náà rí, owó náà kẹsà ń ya ni, owó náà kẹsà ń ya ni. Owó ò lè má ya téèyàn bá ná sójú ọ̀nà Ọlọ́run. Àmọ́ téèyàn ò bá ná sójú ọ̀nà Ọlọ́run, tí bá ná sọ́nà èṣù, àbí tó ṣe é mára, tó dì í mára, ẹni bá náwó lówó ń tọ̀, ẹni tí ọ̀nà tiẹ̀ yọ ọmọ bẹ lára rẹ̀ ń bẹ̀ ní tí è sọnù lára àbí tí è parẹ́, òun gan ò ní mà. Nídìí eléyìí, àwa mùsùlùmí, ẹja náwó sójú ọ̀nà Ọlọ́run, ká sì ṣalápá ń tètè owó níná. Ìwọ tọ́lọ́run kẹ́ ọ, tọ́ ọ wá rẹ́ni tó yá sí pé ìkẹ́ tiẹ̀ ò tó tiẹ̀, ṣùgbọ́n tí ń ṣe ó ju tiẹ̀ lọ ní ìlọ́po ìlọ́po. Àà ó yẹ kí wọn náà ronú pìwàdà. Ọlọ́run kẹ́ ẹ, gbogbo èèyàn ló mọ̀ pé Ọlọ́run kẹ́ ẹ, ṣùgbọ́n ò rí nǹkan kan ṣe fọlọ́run. Àwọn ọmọ tí ò tó ẹ, àwọn ni wọ́n wá ń dá síṣẹ́ Ọlọ́run káàkiri nísìn, àwọn ni wọ́n ń kun mọ́sálásí, àwọn ni wọ́n ń ra mìkúrò mọ́sálásí, àwọn ni wọ́n ń ṣiṣẹ́ Ọlọ́run. Láwọn ọmọ tí ń ṣiṣẹ́ dáadáa lójú ọ̀nà halali tọ́lọ́run ni o, kì í ṣe àwọn ọmọ tí ń lọ ṣe gáyí, tí ń lọ gbá wọn yàn gba ọ̀nà haramu o. Wọ́n ń ṣe òwò wọn, Ọlọ́run sì fàlùbáríkà sí fún wọn, wọ́n sì ń ná tọ́lọ́run bẹ́ẹ̀, wọ́n ń ṣe sàárà ń bẹ́ẹ̀. Àìjá ṣe sàárà fáwọn ọmọ ìkúnnù nínú àwẹ̀ tí ń bọ̀ wáyé. Ẹ má jà náà náà pa ń bẹ́ẹ̀, ká ná dáadáa sójú ọ̀nà Ọlọ́run, ká ná dáadáa sójú ọ̀nà Ọlọ́run, ká sì jálápá ń tètè. Lágbájá ti ra méjì, èmi náà ra mẹ́rin. Lágbájá ra márùn, èmi náà ra mẹ́fà. Á gbogbo àwọn ìyá wa, kọ́lọ̀ ń jẹ́ kálíkì àmọ́ ọ̀dà fún wọn níjọ́ tí wọ́n ń bẹ láyé. Bóṣù Rọ̀mọ̀dọ́ọ̀nù bá ti dé báyìí, tóun ta ìní wọn, ó mọ̀ gbọ́ sáàkì rẹ̀ sí 50 kilo yìí, èmi náà fà ń lẹ̀ fọlọ́hún, ẹ máa fi ṣe sàárà fáwọn èèyàn. Allahu Akbar. Ẹ máa fi sóúnjẹ fáwọn èèyàn. Allahu Akbar. Ọlọ́run ọba o, bá ní sàn ẹ̀san ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ fẹ́ ní kọ̀ọ̀kan wọn lálùkìyàmà. Gbogbo àwa tá a ti ń ṣe, agbára tá a fi ń ṣe yóò mọ̀ lékún ni o, kò ní wálẹ̀ o. Ọba tí sì ń kún ni lọ́wọ́ yóò mọ̀ kún gbogbo wa lọ́wọ́ ńbẹ̀. Á wá rí ṣe dáadáa tí ó tún dáa ju gbogbo àwọn ìta ti ṣe sẹ́yìn lọ, insha Allahu ta'ala. Àwa bẹ̀lọ̀n owó níná nínú Ramadan, sàárà ṣíṣe nínú Ramadan, ká gbìyànjú ká jẹ́ kó pọ̀, nítorí pé àwọn mùsùlùmí wọ́n bùkátà sí dáadáa. Mo sì ti sọ lẹ́ẹ̀kan, ká gbé e lórí àwọn tó súnmọ́, nítorí pé Alukur'an nígbà tó sọ̀rọ̀ débi sàárà àtowó níná, ó jẹ́ oyé wa pé wa ati dhal qurba haqqahu wal miskin wabna sabil wala tubadhir tabdhira innal mubadhirina kanu ikhwana shayatin wa kana shaytanu li rabbihi kafura. Àwọn tí wọ́n súnmọ́ ni ká ṣe dáadáa fún wọn, àwọn aláìní ká fún wọn jẹ, ká fún wọn mú, ká mọ̀ nínú àpà ò lágogo sínú makaroni, ìrẹsì, ẹ̀wà, dòdò, ẹyin, ẹja yíyan, ẹja díndín, ìwọ nìkan ọ̀pàlà rẹ, ọ̀pàlà rẹ. Ramadan tí ń bọ̀ yìí, ṣe sàárà kó tólẹ̀ lọ́tún lọ́sì, nílé lóko, fáwọn tó ní, Fáwọn tí ò ní, tàwọn tí ò ní yẹn gan-an ló sì fi dáa jù. Èèyàn ní ó jẹ́ kí wọn náà lè rójú rí Ọlọ́run. Gbogbo ẹni tó bá wá rí i pé agbára kan ò sí lọ́wọ́ òun o, bọ́ọ̀ bá lágbára tówó, ó lágbára tàlàáfíà, wọn náà lọ mọ́ṣáláṣí, ọkẹ́ni ọgbálẹ̀, ọba wọn ṣe àtúnṣe tó lè ṣe ń bẹ́ẹ̀, ó pe àwọn èèyàn sákìyèsí, ojúwe Ọlọ́run fáwọn èèyàn nínú iṣẹ́ Ọlọ́run tó gbọ́dọ̀ ṣe nínú oṣù yìí nìyẹn. Kó o sì wá gbìyànjú kó o ṣe dáadáa pẹ̀lú ìkírun, ìgbàwẹ̀, ìyẹn náfìlà nínú dáadáa tó gbọ́dọ̀ ṣe nínú Ramadan làwọn eléyìí náà jẹ́. Bẹ́ẹ̀ náà sì ni gbogbo iṣẹ́ olóore tọ́lọ́wọ́n ọba pani láṣẹ níbẹ̀, ó ṣàtúnṣe pẹ̀lú ìyàwó, ó ṣàtúnṣe pẹ̀lú àwọn ọmọ. Ẹ gbégbèsè ayé tó dáa nínú Ramadan, ẹ sì bẹ́ lọ́hùn kí gbèsè ayé náà má yí padà tí Ramadan náà bá tún lọ tán. Ọba tí máa kọ́ ni máa ṣe, yọkọ̀ gbogbo wa máa ṣe o. Bákan náà, mùsùlùmí òdodo ó sì gbẹ́dọ̀ gbìyànjú láti mọ̀ wípé gbogbo ohun tóun bá ná sẹ́bí, sára, sáwọn ọmọ tóun bá ná fún wọn, inú sàrà ni wọ́n kọ̀ sí o níwájú Ọlọ́run. Wa ulul arham ba'duhum awla bi ba'din fi kitabillah. Gbogbo àwọn tó súnmọ́ ni nínú mọ̀lẹ́bí, ká nawọ́ àánú, ká nawọ́ ẹ̀ sí wọn. Alukuran tún jẹ́ òye wa wípé o gbogbo ohun tá a bá fẹ́ fi ṣe sàárà o, káwa náà wá rí i pé ntọ́ dáa ni. Wọ́n kó rẹsì tó ti perimé jáde, wọ́n kó àwọn macaroni tó ti perimé jáde, àwọn lẹ́ẹ̀ tó ti perimé tẹ́nìkan ò lè mú mọ́, òun lọ́ọ́ fi ṣe sàárà. Ibẹ̀ náà la tún fi sọ lẹ́ẹ̀kan wípé gbogbo ẹni tí ó bá ṣe oúnjẹ fi ṣe sàárà nínú àwẹ̀, kó gbìyànjú kó rí pé oúnjẹ tó dáa, tó fáyìn, táwọn èèyàn jẹ tínú wọn ó dùn, táwọn èèyàn jẹ táwọn èèyàn tún béèrè sí, irú sàárà bẹ́ẹ̀ òní ò wọlé lọ́dọ̀ Ọlọ́run o. Gbogbo èyí téèyàn bá ṣe táwọn èèyàn ò lè gbà, tí wọn ò lè jẹ́, tí wọ́n bá ń gbé dànù, ó ti mẹ́hẹ̀ẹ́ nìyẹn o, ó sì ti ń wó ṣubú nìyẹn o. Àtàwọn àtẹ̀yìn, gbogbo dáadáa tá a bá ṣe nínú Ramadan tí ń bọ̀ wáyìí, Ọlọ́run ọba yóò fi sínú òṣùwọ̀n rẹ̀ fún wa. Ìmánì wa, ká gbìyànjú ká ṣàtúnṣe ẹ̀, ká tún ọkàn wa ṣe, ká dojú ẹ̀kọ́ Ọlọ́run, ká dojú ẹ̀kọ́ ìjọsìn, ká dojú ẹ̀kọ́ Ramadan, ká tún ọkàn ṣe, ká tún ẹ̀mí ṣe, ká tún ara ṣe, ká tún gbogbo wa ṣe. Ramadan ń bọ̀, à ń fọ lẹ́lẹ́, à ń fọ nú yàrá, à ń fọ salon, à ń fọ kinní kan. Níta fẹ́ fi pàdé Ramadan kọ́ nìyẹn o. Á pàdé Ramadan pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Ó dọwọ́ ọkùnrin wa, ó dọwọ́ obìnrin wa. Ọba tó ní ayé, tó ní ọ̀run, tó ní agbára gbogbo ẹ̀, yóò ṣàlékún oore fẹ́ni kọ̀ọ̀kan wa, yóò ṣàánú wa, yóò ṣíjú àánú ẹ̀ wò wá, yóò kó àrísìkí tì wá lọ́wọ́, yóò jẹ́ ká lè ṣe gbogbo àwa títí ń bẹ lọ́wọ́ wa láàánú Níkẹ́ a lè ṣe gbogbo àwa tá àti rí àánú náà, àbẹ́ èyí tá à ń rí ò tí ì tólẹ̀, kò sẹ́ni tí ò rá àánú, èyí tí ń rí ò tí ì tólẹ̀, ìbá díẹ̀ tí ń bẹ lọ́wọ́ tiẹ̀ náà, ìwọ náà ronú bó ṣe ṣe sàárà nínú àwẹ̀ tí ń bọ̀ yìí. Èmi ó ṣe sàárà nínú àwẹ̀ yìí o, ìwọ ńkọ́? Bọ́ ọba ti jẹ́jẹ́ dáa, gbìyànjú kò má níyàn rẹ̀ ń bẹ̀. Sàárà ṣíṣe nínú àwẹ̀, ọ̀gẹ̀dẹ̀ pọ́n 4, kókó pọ́n 4, ogún pọ́ùn, àpò kan, títí lọ mílíọ̀n, kò séyìí tó lè fi ṣe sàárà nínú àwẹ̀. Ọba tí ń gbàdúrà yọ gbàdúrà wa o. Ẹ̀náwó ọwọ́ yín kẹ́yìn rere jẹ́, ẹ̀náwó ọwọ́ yín kẹ́yìn rere jẹ́, ẹni náwó àdínní kò má ní pòfo, àlìjáná la ó ti jókòó gbẹ̀san rẹ̀, àlìjáná láti jókòó gbẹ̀san rẹ̀. Ayé wa Ọlọ́run jọ̀ọ́ da, ọ̀run wa Ọlọ́run jọ̀ọ́ da, títàn wa Ọlọ́run jọ̀ọ́ da, àtúbọ̀tán wa Ọlọ́run jọ̀ọ́ da. Díẹ̀díẹ̀ ibi tí Ramadan kù sí, Ọlọ́mọdé wọn fi dárò ẹnì kọ̀ọ̀kan wa, kó dé bá wa láyọ̀, kó bá wa láyọ̀, ká bẹ̀rẹ̀ pẹ̀lú bismillah, ká sì yọrí ẹ̀ pẹ̀lú Alhamdulillah. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران، مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان.
Àwẹ̀ ti dé, ẹ bá wa yọ̀, mú mi ní mú mi ná, oṣù oríire tá ń retí rèé, ẹ wá ṣoríire. Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ kí oṣù alápẹ̀lẹ̀ káàbọ̀. Òjíṣẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam sì sọ fún wa pé ká gbáradì bí oṣù yìí bá ti wọlé dé, ká tẹ́wọ́ gbà láyọ̀ àtàlàfíà, ká sì wá ṣe àwọn nǹkan tó yẹ lásìkò àwẹ̀ yìí. A ti pèsè àwọn wáàsí ọlọ́kọ̀ ọ̀jọ̀kan kalẹ̀ kẹ́lẹ́ bá gbádùn lásìkò àwẹ̀ náà. Gbogbo mùsùlùmí ọ̀lọ́, ẹ múra sílẹ̀ fún oṣù yìí, ká má fi rókà bí èkejì tá oṣù yìí dànù. Ẹ̀yin náà mọ̀ wípé oṣù ìfúnni ni. Ká tẹ́wọ́ gba àwẹ̀ Ramadan yìí bó ti ń wọlé bọ̀, oṣù tó ju gbogbo oṣù lọ.
Aṣọlá ìgbàwẹ̀ tó ń bọ̀ lójú ọ̀nà yìí, ẹ sì máa wo Sunna TV Yorùbá ní gbogbo ìgbà, ká lè jọ soríire lórí ẹ̀ ni o. Kí Ọlọ́run Allah kó jẹ́ kárí oṣù ọ̀hún láyọ̀ àti àlàáfíà. Iṣẹ́ ìwà látọwọ́ ojúlẹ̀ṣẹ̀ Sunna TV Yorùbá, àwa là ń kí yín pé ẹ kú àmójúbà oṣù Ramadan.
أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام، مرحبا بك رمضان رمضان، أهلا وسهلا يا